Àṣírí àwọn ológun, ìyẹn àwọn ológun tí wọ́n fẹ́ẹ́ fipá gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àṣírí wọn àti ibi tí wọ́n ti wá ó mà ti ń tú o, tó sì jẹ́ pé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ó ti gbọ́ ibi tí àwọn ológun 16 tí ọwọ́ kọ́kọ́ tẹ̀, 16 soldiers, ó ti gbọ́ ẹ̀yà ibì kọ̀ọ̀kan tí àwọn èèyàn náà tí wọ́n ti wá, ìyẹn inú iṣẹ́ ológun tí wọ́n wà, nítorí pé iléeṣẹ́ ogun mẹ́ta ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn àwọn sójà orí ilẹ̀, Nigerian Army, àwọn sójà orí omi, ìyẹn naval, àwọn Navy, àti àwọn sójà orí òfurufú, ìyẹn àwọn Air Force. Ẹ rántí pé lọ́sẹ̀ mélòó kan sẹ́yìn ìní ariwo ńlá ló máa jáde lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tó mi gbogbo Nàìjíríà tìtì gidigidi, nígbà tí wọ́n ní àwọn ológun kan wọ́n fẹ́ fipá gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kódà wọ́n jẹ́ kó di mímọ̀ pé ọjọ́ 25 nínú oṣù kẹwàá ọdún tá a wà yìí, the 25th of October 2025, ìní àwọn ológun náà ìní wọ́n máa mú láti fipá gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nígbà tí àṣírí náà tó sì tú sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ní wọ́n gbà á nímọ̀ràn o pé lọ́jọ́ àyájọ́ òmìnira Nàìjíríà, ìyún tó máa ń wáyé lọ́jọ́ àkọ́kọ́ nínú gbogbo oṣù kẹwàá ọdọọdún, the 1st of October every year, ìnáwó ni wọ́n gba Tinubu nímọ̀ràn pé kó fagilé ayẹyẹ náà, nítorí pé àwọn sójà ni yóò wá yan fanda, ètò olóyìnbó ń pè ní parade, níbi ayẹyẹ náà, tí wọ́n sì ní ó léwu, nítorí pé àwọn tó fẹ́ fipá gbàjọba wọ́n lè lo àǹfààní náà láti kọjú ìjà sí Tinubu, láti pa á, kó sì fipá gbàjọba ní ọwọ́ ẹ̀. Èyí la gbọ́ pé ó jẹ́ kí Tinubu náà kó gbà kó sì fagilé ayẹyẹ òmìnira ọdún yìí. Ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ológun Nàìjíríà wọ́n ti yarí pé kò sóòótọ́ nínú ẹ̀, gbogbo àwọn ológun táwọn tì mọ́lé, ọ̀tọ̀ ni ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ tí kì í ṣe pé wọ́n fẹ́ fipá gbàjọba, ṣùgbọ́n tó jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ ni pé wọ́n fẹ́ fipá gbàjọba lóòótọ́. Gbogbo àwọn tó sì mọ̀ sí àṣírí náà wọ́n jẹ́ kó dé mọ̀ pé lóòótọ́ iná fẹ́ fipá gbàjọba. Ṣá o, àṣírí àwọn ológun náà àti ibi tó ti wá, ìyẹn àwọn 16 tó kọ́kọ́ tẹ̀, ó mà ti tú báyìí ò. Bẹ́ẹ̀ ni tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé nínú àwọn 16 náà tó kọ́kọ́ tẹ̀, 14 nínú wọn ló jẹ́ sójà orí ilẹ̀, ìyẹn Nigerian Army. Bẹ́ẹ̀ ni àwọn méjì tó kù, ọ̀kọ̀ọ̀kan wọn jẹ́ sójà orí omi àti sójà orí òfurufú, ìyẹn Navy àti Air Force. Kódà àwọn oyè tí wọ́n ní àwọn ẹni náà tí wọ́n jẹ nínú iṣẹ́ ológun ní Brigadier General, Colonel, Lieutenant Colonels, Major, Captains àti Lieutenant. Àwọn wọ̀nyí ìní a gbọ́ pé wọ́n ṣiṣẹ́ yìí. Nínú àwọn 16 náà, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn 15 nínú wọn, 15, wọ́n wá láti ilẹ̀ Haúsá, ìyún North West, North Central àti North East. Bẹ́ẹ̀ ìní wọ́n ní ọ̀kan láàrin wọn ìlú jẹ́ ọmọ Yorùbá, tí kò sì sí ọmọ Ìgbò àti Ìjọ nínú gbogbo àwọn tí ọwọ́ kọ́kọ́ tẹ̀, ìyún 16. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé lásìkò yìí, àwọn yòókù tọwọ́ tó tẹ̀ wọ́n ti lé ní 40 báyìí, ìyún over 40 sójà.